Àwọn tèmi ń bá lò, wọ́n ń gbìyànjú fún èmi o, àtàwọn tó ń ṣe skit ni o, àtàwọn tó ń ya fíìmù ni o, tèmi ń bá lò, ìyá mi, wọ́n ń gbìyànjú. Ẹ̀gbọ́n Yorùbá mi, ah, ṣebí kan ló wò mí sọ̀sọ̀ tó gba mọ́tò tó fi tẹ́ mi ń jì. Ìkejì náà tún wò bẹ́ẹ̀ náà, òun náà tún gba mọ́tò tó fi tẹ́ mi ń jì. Àti mo fẹ́ kán dọ́lọ́ ni, kọ́lọ́run túbọ̀ máa bá mi ràn wọ́n lọ́wọ́ ni, torí kò sí ní tá a fẹ́ ṣe. Níbi àgbà bá wà náà lọ́mọdé ó padà bá. Mo ní bàtà tó ti gbó ti ró kòkò kò rí. A gbọ́dọ̀ fún bàtà tuntun náà láyè kóró kékèké. Tí wọ́n ti ń pè ọ́ ní ayò ti dàgbà fún nǹkan kan, tó o bá mọ̀ pọ̀ ọ̀fẹ́ kúkú yà, ọ̀fẹ́ fìrònú para rẹ̀, gbogbo ohun tí Ọlọ́run bá ní kó o rí láǹfààní lára àwọn ọmọ òun, o gbọ́dọ̀ máa fàdúrà sí ni kó o lè bá a máa lo òkè ìwọ̀n tí wọ́n fi lé ọ lọ́wọ́ yìí, kó o lè bá a jẹ́ lájẹkùn ni. Ẹ wá ìyá mi, ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Lénìí nísìn, nǹkan tí mo lè ṣe ní ọdún 5 sẹ́yìn nísìn, lénìí mi ò lè ṣe mọ́. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Tí wọ́n bá wá lọ gbẹ́ni tó lè ṣe tàbí tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ, sóní ìdí ká bínú sí ni. Ǹjẹ́ ẹ rántí pé Michael Tyson ẹlẹ́sẹ̀, ṣé ẹ rántí pé oníyàwó lé?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dì àlì náà, òun náà níyàwó lé.
Bẹ́ẹ̀ni.
Ojú àtẹ̀yìn ẹnu ìyàwó wọn pé tí wọ́n fi kú ni.
Léyìí tó túmọ̀ sí pé ẹ kì í dógùn wò lára àwọn aráalé náà.
Kódà kó tiẹ̀ jẹ́ pé àwọn ìyàwó tẹ́ ẹ gbé lé gan bá tiẹ̀ wà jábọ́ látọjú sánmọ̀. Ayé ọmọ ọlọ́mọ wo lẹ̀ náà ló kà tẹ́ ẹ̀ ní jẹ́. Máa bá ní ẹgbẹ́ kọ́rùn òdìlé ọba ọ̀tán.